Ẹni lọ́jọ́ bí ẹ, àwa bá ẹ yọ̀. Ẹni lọ́jọ́ bí ẹ, àwa bá ẹ jó. Ọmọ láti ń wá mi Sheriff, Sheriff ìdí ni mi. Congratulations, mo ń kí ẹ o. Ọmọ ọlọ́jọ́ bí èní, ìpọ́dún ọdún kan o. Àṣẹ iṣẹ́ míì lọ́lẹ̀ Elédùmarè ò lọ́lọ́ lọ́wọ́n ọba. Òní takú sọ́nà bí èéfín o. Happy birthday to you. Many happy returns nínú ilé ẹ o, nínú ilé ẹ. Sheriff ìdí ni mi ọmọ tọ́lá ti ń wọ́. Congratulations, gbogbo lé wọn ní kí ẹ sílé. Ẹni lọ́jọ́ bí ẹ, àwa bá ẹ yọ̀. Ẹni lọ́jọ́ bí ẹ, àwa bá ẹ jó. Mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. Mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. Wọn ò torí ẹ rajà lọ́wọ́ bàbá onípòsí. Mo dúpẹ́, ò fìyìn f'Olúwa.
Ọmọ láti wọ́n, ó dúpẹ́ òfin f'Olúwa. Ó dúpẹ́ òfin f'Olúwa. Wọn ò torí ẹ rajà lọ́wọ́ bàbá onípòsí. Ó dúpẹ́ òfin f'Olúwa.
Ọmọ ọlọ́jọ́ bí ó Ṣẹ̀rífì yẹ kí. Àkàndé Adé, Àkàndé Adé, Àkàndé Adé, Àkàndé kò ṣà o. Òòṣà tó ń jẹ́ Ṣẹ̀rífì ìlú ọmọ nínú rẹ̀. Ọmọ ajílá lọ́ṣọ̀ọ́, ọmọ ajífọjọ́ gbogbo dára bí òkìní. Àkàndé Adé. Lé ọmọ sàn, ọmọ tó yín, ìyẹ̀rú ọ̀kìnní ẹ o, ọmọ ọlọ́fà mọ́ ọjọ́ mo bá yẹ délédélé. Lé ọmọ abísújọ́ kọsẹ̀ rí fi mí o, Àkàndé ti yẹ yàtọ̀ o. Àkàndé ti yẹ yàtọ̀ o.
Alákàndé ti yẹ yàtọ̀ o.
Kádélé ayé lówó,
Àkàndé ó bá wọn lówó.
Kádélé ayé bímọ,
Alákàndé ó ṣàbíyamọ. Ó kọ́lé mọ́lé, ó tún fi ká àṣẹ̀ṣẹ̀ rìn. Àlàáfíà kó máa bá ẹ lórí aya àti lórí ọmọ. Alákàndé kò jayé ẹgbẹ́.
Ọmọlọ́jọ́ ọ̀bí ẹni, Ọ̀túnba Ṣẹ̀rífì mi, Abíọ́dún Ayọ̀dèjì. Àkàndé ọmọ láti ń wọ̀ o, ọlá tí ń wọ́ mi Ṣẹ̀rífì mi, ẹ̀ bá mi kàkàndé o. Àkàndé Ayọ̀dèjì,
Ọmọ ní yóò sì yẹn.
Àkàndé Ayọ̀dèjì,
Ọmọ ní yóò sì yẹn o. Ọ̀rọ̀ abáwá bẹ́ẹ̀ kò ní kàn ẹ́ o. Ọ̀rọ̀ adáwà bẹ́ẹ̀ kò ní kàn ẹ́ o. Àkàndé Ayọ̀dèjì, ọmọ ní yóò sì yẹn o.
Ọmọ ọlọ́jọ́ bí àwo ti tèmi o, àwo tèmi ni David Ayinde, wọ́n máa ra ànúgbà ní Ọlọ́run ọba ló ṣe o. Ọmọ èèyàn kọ̀ọ̀kan yé bínú ṣùgbọ́n mi Ayọ̀dèjì, owó bàbá Lọ́ládé, bàbá Ọládàpọ̀, bàbá Tọ́lámídé, bàbá Tọ́lá tó kún bọ̀ mí, bàbá Ọmọjàyé Ọlá, bàbá Tarámídé, bàbá Yọ̀mídé, bàbá Ṣèkẹ́mi, ọkọ mo rẹ́ni ìkejì ara mi, Àríkẹ́ Adé, Àríkẹ́ ń wo mo pè ó ṣe mo rẹ́nikẹ́, mo rẹ́nikẹ́ mi Àríkẹ́ ó.
Mo rẹ́ni kẹ́mi Àríkẹ́.
Ayata Kàndé, aya láti ń wọ́ mi tì ẹ́ yàtọ̀ o. Every 25th of December òun lọ́jọ́ bí ẹ. Mo máa kí ẹ congratulation, ó kú oríire. Àwọn ọ̀nàrẹ́bù gbèmí ọmọ táyẹ ní bí ọjọ́ mi ò àwò tà nílé o. Rẹ̀ sí nínú ẹgbẹ́ Astonishing Friends Social Club tó ń bẹ nílùú London Àyìndé o. President Presi o, kò tọ́jú ẹgbẹ́, kò tọ́jú ẹgbẹ́.
Social Club tó ń bẹ nílùú London
kò má bàjẹ́ o.
Torẹ́ni tí kò lẹ́gbẹ́ láyé.
Lẹ́gbẹ́ láyé kò ní ní lọ́rùn.
Pẹ̀sì ẹgbẹ́ bámi tọ́jú ẹ̀ ọ̀nàrẹ́bù gbèmí ọmọ tayẹni bí ọjọ́ gbèmí ẹ̀ka yẹni o, gbèmí ẹ̀ka yẹni kò gbọ́ bí mo ṣe ń wí o. Ọ̀nàrẹ́bù Akim mi àkókò ọmọ Badmus, spíkà nínú ẹgbẹ́ Astonishing. Àkókò mi Badmus o ṣeun, àṣírí ẹ kò ní tú. Ọ̀nàrẹ́bù Ayọ̀délé, Ayọ̀délé ọmọ Ọlọ́run ò ṣe bí SSG Ayọ̀délé ń wò ó mọ̀ pé Ọlọ́run ò ṣe bí ẹ bá mi kí. Ọ̀nàrẹ́bù Sẹ́rífì ìdìní mi ọmọ láti ń wọ̀ o, provost nínú ẹgbẹ́ Sẹ́rífì ìdìní mi ọmọ tọ́ láti ń wọ́ pèsè ẹgbẹ́ ní kí ẹ èmi ọmọ tayẹ ní àwo tèmi Àyìndé ọmọ àní bá ń kí ẹ congratulations. Òṣọjọ́ ìbílẹ̀ ní ẹ̀mí ẹ yóò ṣe púpọ̀ wá sọ̀pọ̀ ọdún láyé. Ó ṣe nú ẹkún ó ṣe nínú òṣè tọ́lọ́wọ́n ọba ló ṣe òun ló ṣẹlẹ̀ ẹ lórí dandan. Ọ̀nàrẹ́bù Ìdòwú ọmọ Ọ̀ṣàtúyì, Ọ̀ṣàtúyì Ìdòwú ó ṣe onímbàǹkì ẹ. Ọ̀nàrẹ́bù Ismaila mi ọmọ tá a dé níran oníǹkì ẹ congratulations. Ọ̀nàrẹ́bù Káyọ̀dé ọmọtadé wálé òun náà ní nkì ẹ. Ọ̀nàrẹ́bù Ṣèyí ooo, Ṣèyí ní nkì ẹ ooo, Ṣèyí ọmọ Abíọ́rò, Ọ̀nàrẹ́bù Ṣèyí ọmọ Abíọ́rò ó mà ní bá ń kí ẹ ooo, ọmọ láti ń wọ́ tèmi ó ní congratulations. Ọ̀nàrẹ́bù Ọláyíwọlá Ismaila mi JP JP ní nkì ẹ. Ó ṣe mí lànà ó máa polongo rẹ̀, ọba tó ṣe mí lànà ó máa kéde rẹ̀ ò fáráyé gbọ́. JP Ọ̀nàrẹ́bù Ọláyíwọlá àmì o Ìsúnmáìlà yìí kárí tìlẹ̀ yàtọ̀. Àwọn ta astonishing tó ń bẹ nílùú London kìíní kan kò ní ṣe wọ́n. Ṣẹ̀rífìdí ní yóò ṣeun Ayọ̀dèjì o, ọmọlọ́fà mọ́jọ́ mi o, ọmọlọ́jọ́ bí èmi o, ẹ̀mí ẹ yóò ṣe púpọ̀ ọdún láyé. Ṣẹ̀rífìdí ní o, Ayọ̀dèjì o, Àkàndé Adémi kò má bàjẹ́. Àkàndé Adéní, Àkàndé Adéní o, wọ́n mewúrẹ́ dúdú wọ́n mú re gbófá.
Àkàndé Adéní.
Wọ́n má gùtàn bọ̀ lọ́jọ́ wọ́n mú re di Ọ̀ṣun.
Àkàndé Adéní.
Ọ̀ṣun ò gbàgùtàn kí wọ́n má ṣe pé ẹ rọrùn.
Àkàndé Adéní.
Ẹni tí yóò ṣe bí aláàrù lóyìnbó kò lè ṣe bí Adégbọ̀rọ̀ lọ́jà ọba.
Àkàndé o, ee, Àkàndé o, ee.
Àkàndé inákiná tán bá dálẹ̀ fẹ́ yẹ gúnugún òwò ẹ̀yẹ òmí iná fi ń sun jẹ́ ẹ̀ẹ́dẹ̀ fìdí mo ti sọ ó. Gbogbo àṣebàjẹ́ òní ìgbà yìí èrò bá mi kàkàndé o. Ọmọ láti ń wọ àbọ̀ gbọ́rọ̀ mi ná. Ọkọ mo rẹ́ni kejì, mo rẹ́ni kejì ara mi, mo rẹ́ni kejì ara kejì, ìwọ náà ó mà kú oríire tọkọ ẹ tó sọjọ́ bí o, ẹ̀mí yá wá ṣe púpọ̀ wá sọ̀pọ̀ ọdún láyé. Ọtúnba Ṣẹ̀rífì ìdìní mi olóríire Abísọ́dún mi Ayọ̀dèjì o. Ṣẹ̀rífì ìdìní mo kíákíá ọmú Ayọ̀dèjì mo bá ẹ délédélé.
Àwòmí Àyìndé o. Dáfídì. Àwòmí Àyìndé. Dáfídì. Ó ṣàwọ̀ Àyìndé. Dáfídì. Dáfídì Àyìndé o. International. Àyìndé ojú tèké.
Ojú tèké.
Àyìndé ojú tèké.
Ojú tèké.
Ibi táàrò Paolo dé o, Ọlọ́run ti gbé wa débẹ̀ o.
Ojú tèké.
Ẹ̀dá ò dàbí Ọlọ́run o.
Ojú tèké.
Ẹ̀dá ló pínṣẹ́, Ọlọ́run ló ń pàlùbárí ìkà.
Ojú tèké.
Ríro tènìyàn ṣíṣe ń tẹ́lẹ̀dùmarè.
Ojú tèké.
Gbogbo àṣebàjẹ́ ẹ̀kú ọ̀fọ̀.
Ojú tèké.
Gbogbo àṣebàjẹ́ ẹ̀kú ọ̀fọ̀.
Ojú tèké.
Ọ̀rọ̀ yóò dùn mí mọ́ o. Àyìndé Dáfídì.
Má fọ̀rọ̀ yín jàyè.
Ọlọ́run ti gbògo fọ́lẹ̀ o.
Má fọ̀rọ̀ yín jàyè.
Ọlọ́run ti gbògo fọ́lẹ̀ o.
Má fọ̀rọ̀ yín jàyè.
David Àyìndé o. Ẹni tọ́lọ́run ọba ò pa o, kò sẹ́ni tó lè pa o. Ẹni tọ́lọ́run ọba ò bá mú, ẹ̀dá ayé kankan ò lè mú o, ẹ̀dá ayé kankan ò lè mú. Ọ̀túnba Ṣẹ́rífì ìdí ni mi Abíọ́dún. Abíọ́dún Ayọ̀dèjì. Àkàndé mo gbà fún ẹ tó. Ọkọ̀ mo rẹ̀ ní kejì ara mi, Àríkẹ́ Adé. Àríkẹ́ ọlọ́wọ́ màdẹ̀ mi, ọlọ́wọ́ màdẹ̀. Mo ti délé ọlọ́wọ́ torí Àríkẹ́ Adé. Mo rẹ̀ ní kejì ara mi, Àríkẹ́ ó wà kàdùn ayàtà Àkàndé o. Owó mọ̀dá Táíṣà, Aisha Ọlọ́ládé o. Mọ̀dá Fuad mi, Fuad ọmọ ọ̀la àdàpọ̀. Mọ̀dá sign up, sign up Ọlámídé. Mọ̀dá Tàmírà mi, Ọlátò Òkúnbọ̀ mi. Ọ̀túnba Sheriff dín mi, owó bàbá àtà Àdìsá. Ọlásùbòmí, bàbá Fàyísà mi Arámidé. Ọlá bàbá Mubarak, Ayọ̀mídé ń wo mọ̀ pé. Ọlá bàbá tá a máa mi, Ṣìkẹ́mi, Ṣìkẹ́mi àmà mi o. Mo rẹ́ ní kéèjì o. Aya tọ̀túnbá, ọ̀túnba tó ń jẹ́ Ṣẹ́rífì ní ayaba ni mo rẹ́ ní kejì yẹ kí o. Àríkí Adémi yìí kò mọ bàjẹ́. Gbogbo wọn ní kí yẹ Ṣẹ̀rífì di ní ìlú o. Ọmọ ọlọ́jọ́ bí ọlọ́jọ́ bí èyí o. Gbogbo àsọ́níṣì wọ́n ń kí ẹ. Gbogbo àsọ́níṣì wọ́n ń kí ẹ. Wọ́n ní gbọ́dún ọdún kan ni o. Ẹ̀mí ẹ yóò ṣe púpọ̀ ọdún láyé. Kíní kan ò ní ṣe ẹ́. Òní kú lọ́mọdé ẹ àmì. Lọ́lọ́lọ́hùn ọba ò wá dàgbà wá darúgbó kíní kan kò ní ṣe ẹ Ṣẹ̀rífì ìdí ní mi o. Abdulsherif ọmọlá tí ń wọ̀ o, ọmọlá tí ń wọ̀ o, ọmọlá tí ń wọ̀ o, ọmọlá tí ń wọ̀ o. Nílé ọlọ́fà mọ́jọ, ọmọlá tí ń wọ̀ o. Nílé ọlọ́fà mọ́jọ, ọmọlá tí ń wọ̀ o. Nílé ọlọ́fà mọ́jọ, ọmọlá tí ń wọ̀ o. Abíọ́dún mi Ṣẹ̀rífì, ọmọlọ́jọ́ bí, congratulations o. Gbogbo astonishing ní kí ẹ, astonishing lápapọ̀ wọn ní kí ẹ délédélé. Honourable Gbèmí ọmọ táyé ní rẹ̀sí ẹgbẹ́ ó ní kí ẹ. Honourable Akeem ọmọ Badmus, speaker nínú ẹgbẹ́ ní kí ẹ. Honourable Ayọ̀délé Ọlọ́run ò ṣe bí SSG, òun náà ní kí n bá ń kí ẹ. Honorable Sheriff ọmọ láti ń wọ provost nínú ẹgbẹ́ yìí ò ní bàjẹ́ o. Honorable Ìdòwú ọmọ Ọ̀ṣátúyì Ọ̀ṣátúyì ní kí ẹ. Honorable Ismaila mi káàdé níran, ó mà ní kí ẹ. Honorable Káyọ̀dé Káyọ̀dé ọmọdé wálé òní kí ẹ. Honorable Ṣèyí ẹ̀kọ́ máa bí ọ̀rọ̀ mi, Ṣèyí ọmọ bí yòrò oníkí ẹ sílé sílé ọmọ ọlọ́jọ́ ibi o. Honorable Ọláyíwọlá Ismaila mi JP, òun náà ní kí n bá ń kí ẹ, ó ní kí n ká Abíọ́dún Abíọ́dún Ṣẹ̀rífì ìdí ní mi ọmọ láti ń wọ́. Àkàndé ọ̀rẹ́ wa, Àkàndé ń wo mọ̀ pé àwòtèmi Àyíndéédé fìdí ẹ̀ bá mi kàkàndé o. Èrò bá mi kàkàndé o. Ọmọ lọ́jọ́ bí èyí, congratulations ẹ o. Ẹ̀mí ẹ yóò ṣe púpọ̀ ọdún láyé, Àkàndé. More more blessings, more more blessings. Owó awọlé, ọlá wọlé, gbogbo eléyìí tó ti dára kò ní bàjẹ́ o. More more blessing o. Àánú Ọlọ́run ọba kò ní fi ẹ́ sílẹ̀. Májáyé orí yẹn lọ, Àkàndé. Àkàndé Adémi kìíní kan kò ní ṣe yẹ. More more blessing, Àkàndé. Ọmọlá tí ń wọ,
Ọmọlá tí ń wọ̀ o.
Ṣẹ̀rífìdí ni.
Ọmọlá tí ń wọ̀ o.
Láti ń wọ,
Ọmọlá tí ń wọ̀ o.
Láti ń wọ,
Ọmọlá tí ń wọ̀ o.
Àwòtàyìn dédé fìdí.
Ọmọlá tí ń wọ̀ o.
Àwòtàyìn dédé fìdí.
Ọmọlá.